How they go put money laundry for person wey no get money?
You don dey launder your own money now.
Who broke?
You na criminal now.
I don too give, I don too do charity. They dey wonder how. They no know say I dey use debt to do charity.
Breaking news, breaking news, breaking news. Ẹ o, ìròyìn yàjóyàjó èyí tí ó tẹ̀ wá lọ́wọ́ báyìí, ó ní a ti gbọ́ wípé Very Dark Man, pé wọ́n ti fi ilẹ̀ o, wọ́n ti release Very Dark Man o, gẹ́gẹ́ bí ìròyìn tó gbòde kan báyìí tá à ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kódà yàjóyàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ nìyí. Ibẹ̀ láti rí Ọmọyẹlé Sowore. Ẹ o, òun ló fi ìròyìn ọ̀hún síta lórí àwọn ẹ̀rọ ayélujára rẹ̀ wípé wọ́n ti fi Very Dark Man sílẹ̀, kódà bó sì ti wà pẹ̀lú lọ́ọ̀yà rẹ̀, ìyẹn Alàgbà Dèjì Adéyanjú. Bó ṣe kọ ọ̀rọ̀ ń rè sórí ẹ̀rọ ayélujára rẹ̀: "Thanks to unrelenting efforts of all, Very Dark Man has been released from unjust detention at" ẹ o, Sowore ló sọ bẹ́ẹ̀. Kódà fọ́nrán kan náà sì ti wà ibi tí a ti rí Very Dark Man fúnra ẹ̀ tí ó ti ń sọ̀rọ̀. Bákan náà la rí fọ́nrán tó tẹ̀lé níbi tí Very Dark Man gangan fúnra ẹ̀ ti ń sọ̀rọ̀ nínú mọ́tò pé ah, pé ẹni tí ò lówó, bó ni wọ́n ṣe fi ẹ̀sùn wípé ó ń launder owó náà ṣe máa fi kàn án. Ó yá, ẹ̀yin èèyàn, ẹ ṣíà ẹ o. Ọlọ́run ti ṣeun o, wọ́n ti Very Dark Man lẹ̀ o, ó ti kúrò lọ́gbà àwọn àjọ EFCC. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, òun ó wàá sọ ohun tójú ẹ̀ rí, yóò sì ṣàlàyé bí gbogbo ẹ̀ bó ṣe lọ. Ẹ o, ìyẹn ni mo ní kí n fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí wa lórí ìkànnì Àràbà wípé àní jẹ́ kí etí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ o, tó bá tún dìgbà mi, á tún mú tuntun mi wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun jàre.
How they go put money laundry for person wey no get money?
You don dey launder your own money now.
Who broke?
You na criminal now.
I don too give, I don too do charity. They dey wonder how. They no know say I dey use debt to do charity. Anyways, we're outside with my lawyer, of course. And you know what we do? We can never get inside when we have our lawyer by our side. So right now, by Sadeji, you are going to survive me with at least $3,000 first for the start. So
Àràbà TV, ojú wa tó lé,